Lórí ọ̀rọ̀ Destiny Boy, Abidjan ti jáde o láti wá tú àwọn àṣírí kọ̀ọ̀kan lórí n tó transpire láàrin Destiny Boy àti babaláwo ọbẹ̀ ìdú àti ìyá Destiny Boy àti baba Destiny Boy. Wọ́n ṣàròyìn oríṣiríṣi ohun tójú àwọn olórin máa ń rí àti àṣírí tó máa ń wà láàrin àwọn olórin àti àwọn babaláwo, pé àwọn méjèèjì five and six ni o, pé lọ́wọ́lọ́wọ́ yìí káyìí máa wo ọbẹ̀ ìdú as innocent. Ẹ̀yin tèmi, ṣé ọ̀rọ̀ yìí ti jọ innocent? Wọ́n ti àwọn èèyàn ti ń conclude àbí wọ́n ti ṣe investigation tán? Whichever way it is, don't forget to subscribe, like and share this Crossblog XTV. Abidjan tó wá ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan, ohun tó yé wa àti tí ò yé wa lórí ikú Destiny Boy àti ipa tí babaláwo ọbẹ̀ ìdú kó nínú ọ̀rọ̀ Destiny Boy àti ohun tí ìyá Destiny Boy ṣe, gbogbo ẹ̀ náà la máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká gbọ́ pẹ̀lú Abidjan.
Voice yẹn harsh gan lẹ́nu abiyamọ sí ọmọ ẹ̀. Nǹkan tí mo kàn nínú voice yẹn ni wípé ó ara ń lọ mi láti pé kí n tètè sọ̀rọ̀ lórí voice yẹn, nítorí ìdí ni pé lórí app tá a wà yìí ní social media, kò sí nǹkan táwọn èèyàn ò lè ṣe. They can manipulate anything láti pé kí wọ́n fi gather èrò ọ̀kan fi kówó jọ. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ dẹ̀ má ṣe mistake pẹ̀lú nǹkan tí mo sọ. Ẹ mọ̀ pé nǹkan tó kọjú sẹ́nìkan, ìkan ló kọ sẹ́lòmíì, ṣùgbọ́n ó ń lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó máa fẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lé ni pé mo rí àwọn nǹkan kan. Ẹ mọ̀ pé wọ́n ní egun àtiró wọlé, èèyàn àtiró wọlé, egun àtiró jáde. Kò yẹ kó tó máa sọ fẹ́ni tó bá yín làákàyè, ó yẹ kó ti mọ̀ pé egun àtiró tó wọlé, òun náà ni èèyàn àtiró. Èèyàn àtiró tó wọlé, òun ló wà ní èkú àtiró egun tó jáde. Mo rí interview kan tí bóyá ẹ̀gbọ́n Desmond ẹ̀, bóyá ẹ̀gbọ́n Destiny Boy ló ṣe. Mo tún wá rí tí mummy ẹ̀ náà ṣe. Mummy ẹ̀ ṣe láti fi defend the voice yẹn pé àwọn kọ́ o, àwọn ò kì í ṣépè fọmọ àwọn o, àwọn ò mọ̀ bí voice yẹn ṣe jẹ́ o. Mo gbà bẹ́ẹ̀ lọ́wọ́ ìyá yẹn lọ́nà kan, nítorí lórí app tá a wà yìí, they can do undo, they can manipulate something láti pé kí wọ́n fi, láti pé kéèyàn kí wọ́n fi kó èrò jọ àbí láti fi kówó kan jọ. Ẹ má ṣì mí gbọ́ o, bí ilé ẹ̀kọ́ ló sọ o. Ṣùgbọ́n ìgbà mo wá rí interview tó mẹ́rin náà wá tó grand tí mo wá farabalẹ̀ gbọ́ interview yẹn, mo wá rí one or two points kan nínú nǹkan tí ìyá yẹn sọ tí ó fẹ́ fara pẹ́ audio voice tó jáde yẹn àti interview tí bóyá ẹ̀gbọ́n Destiny Boy ló ṣe tó jáde tó fi ń sọ̀rọ̀ sí ọkọ àwọn single mother, pẹ̀lú pé bẹ́ẹ̀ ni ọdún yẹn ti first jáde tó fi ń sọ̀rọ̀ sí. Ẹ màmá Destiny Boy, ẹ fẹ́ defend ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n instead kẹ́ ẹ farabalẹ̀ defend ọ̀rọ̀ yẹn, orúkọ nǹkan tán fi attack yín lọ́wọ́ ó tún jáde nínú ẹ̀. Lẹ́gẹ́ bí èmi bí ẹnìkan mo lè sọ, èmi ò tí ì gba audio yẹn wọlé. Reason ni pé audio yẹn tó jáde yẹn, níbo ló gbà jáde? Tó rà gbọ́ pé Destiny Boy phone ó wà lock, kò sẹ́ni tó mọ password yẹn. Ṣé voice yẹn ṣé yọ kan sórí kò lè pé méjì sí mẹ́ta tá a fi wora wọn wò? Ẹni tó ju voice yẹn síta, báwo ló ṣe dọ́dọ̀ ẹni tó kọ́ gbé síta fáyé? Ṣé nìyẹn ṣó lè bá wa rí mi bíi méjì bíi mẹ́ta pẹ̀lú èsì fàmí ń fà ọ́ ẹnìké dájàgbọ́n fà ọ́ agbọ́dọ̀ pè méjì tó máa jẹ́ ti Destiny Boy gangan, tá a rí bóyá èsì yìí ló sọ fún yẹ. Mama Destiny Boy, wọ́n ní ẹ ṣépè fọmọ, ẹ jáde ẹlẹ́yìí kọ́, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pẹ́ yìí kọ́, ṣùgbọ́n ẹ ti fòyìnbó pera yín lólè nínú voice tẹ́ ẹ ṣe yẹn. Ìjàmbá ẹ ní ẹ máa ń ṣàdúrà fọmọ yín ni o, ẹ kì í ṣépè fún. Ṣùgbọ́n nínú audio tó wà ń ta yẹn, àwọn ọ̀rọ̀ kan wà nú ẹ̀ tí wọ́n lè sọ tẹ́yìn náà ìkọlẹ̀ ní voice yẹn.
Ẹ tún mú inú voice yẹn, inú ọ̀rọ̀ yẹn, ẹ tún mú wá, ẹ tún fi ń ṣépè fáwọn èèyàn. Definitely kọ̀rọ̀ ẹ̀kẹ́ yín lè pè ń gbé. Number one point tẹ ẹ sọ inú ẹ̀ tó wà ní voice yẹn tẹ lẹ́yìn kọlẹ̀ sọ, ẹ tún sọ ẹ ní gbogbo àwọn tó ń gbé ọ̀rọ̀ yẹn pé ẹ̀yin lẹ pọ̀ mọ́ yín. Voice yẹn ò kì í ṣe voice yìí o. Ẹ ní ọmú yín méjèèjì tí Destiny Boy mú, ẹ tún wá fi ṣépè fáwọn yẹn. Inú audio yẹn náà, the same thing náà ló wà nínú audio yẹn pé àfi tí ẹ bá ṣọmú mi yìí, inú mi mo gbé ẹ sí, ọmú mi méjèèjì ló mú ló máa fi lù yọ. Ẹ tún wá fi the same word yẹn náà lẹ́tún fi ń ṣépè pé ọmú méjèèjì yìí di Destiny mu àti inú mi tí mo gbé ẹ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ tún back voice yẹn fúnra yín pé voice yẹn, voice yẹn lóòótọ́, voice yẹn ó jọ voice yẹn díẹ̀, ó dẹ̀ tún yàtọ̀ pẹ̀lú dialect tí wọ́n fi gbé voice yẹn tó sọ voice méjèèjì. Ó dialect voice yẹn yàtọ̀ sí titi yín, ó yàtọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ohùn yẹn náà jọ ohùn yín. Ẹ back ara yín bẹ̀yẹ pé voice yẹn, voice yín ni, tó tẹ́fìlẹ̀ tó mú nǹkan tó wà ní voice yẹn lórí ọlọ́múdé àti ẹ tún ṣépè. Kò yẹ kẹ́ ẹ ṣépè. Ẹ clear ara yín. Ẹ ti sọ nìyẹn, wọ́n wá gbọ́, wọn ò gbọ́, kò sí ṣòro mọ́. Kò yẹ yín sìn, wọ́n ní ẹ tú ẹ lùdí èèyàn mẹ́rin fẹ́ máa fẹ̀dí yín hàn. Ìyẹn bẹ́ẹ̀. Dé ẹ̀kejì tí mo tún rí kó tún back voice tán play yẹn, ọmọ yín kan, bóyá ẹ̀gbọ́n Destiny Boy ni, tó jáde láti respond fún ọkọ àwọn single mother tó kọ́ play voice yẹn. Ẹ rí i pé ó fúnra ara ẹ̀ kò help. Lóòótọ́, ọmọ tó dáa ló máa gbìjà láti wá defend ìyá ẹ̀. Mo kí àǹtí ẹ̀ bó tiẹ̀ nìkan láti wá defend ìyá ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó yẹ kó náà tún ṣe, ó bọ̀rọ̀ yẹn jẹ́ ni. Kí nìkan tó wí bẹ́ẹ̀? Ó ní ẹ sọ pé mummy wúlò pọ̀ mbẹ́, so easy kí ìyá ọ̀pọ̀ ọmọ. Àǹtí mi, tó bá gbọ́ fídíò yìí, ó easy o. Láyé tá a wà yìí, bàbá ń pa ọmọ, ìyá ń pa ọmọ, ọmọ gan ń pa àwọn òbí ẹ̀ nítorí owó. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Ẹ̀yin náà wá ẹ̀ sọ̀rọ̀ nípa voice bẹ́ẹ̀ pé wọ́n ní ìyá ló pọ̀ ọmọ, màmá yín ló pa Destiny, òun lẹ̀ ń sọ pa ẹ̀. Ìgbà tẹ́yìn náà wá fẹ́ back voice yẹn, sister mi, tẹ́ bá gbọ́, tẹ́yìn náà fẹ́ back voice yẹn, ǹjẹ́ mo kẹtẹ́ wí ẹni lò ẹni Destiny Boy àti màmá yín, ẹni wọ́n níjà, wọ́n ní misunderstanding, mummy yín dẹ̀ sọ̀rọ̀ sí, wọ́n sọ̀rọ̀ sí, wọ́n bínú sọ̀rọ̀ sí. Nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ back voice record yẹn pé ọ̀rọ̀ tí mummy yín sọ sí nìyẹn. Ṣùgbọ́n èmi ò tí ì gbà á, àfi tó bá yá, tàbá rí tó bá ń pé méjì mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú Destiny Boy, ẹ jọ̀ọ́, fóònù yẹn, ẹ má jẹ́ kí wọ́n sọnù, ẹ jẹ́ má jẹ́ kí wọ́n àṣírí máa pọ̀nú fóònù yẹn. Fóònù yẹn ni kẹ́ ẹ lọ wá. Tẹ́ ẹ bá lè rọrùn láti ṣí láì ṣe pé máa flash yẹ, I believe there's a lot of things ó wà nínú fóònù yẹn. Then again, ẹni tó tún lè tọ́ wa sọ́nà, ìyàwó Destiny Boy fúnra rẹ̀. Ìyàwó Destiny Boy, tó bá gbọ́ fídíò mi yìí, jọ torí Ọlọ́run àbẹ́, kí lọ rí sí voice tó ń lọ́ǹtà yẹn? Ṣé lóòótọ́ nìyá ọkọ ẹ send the voice yẹn? Torí irú voice yẹn ò lè wá látọ̀dọ̀ ìyá ọkọ ẹ kọ́kọ́ ẹ má sọ fún ẹ, ó máa mọ̀ ń pa ẹ̀. Ṣé lóòótọ́ ni? Tó bá yẹ pé ní òótọ́ ló nífẹ̀ẹ́ Destiny Boy, kó o sọ jáde fún wa. Ṣé voice yẹn, ṣé voice ìyá ọkọ ẹ ni? Torí pé yẹn ti pọ̀ jù. Ṣùgbọ́n ìyá ọkọ ẹ ló kọ́ ló ń sọ o, ṣùgbọ́n màmá náà fúnra ara wọn, wọ́n tún ṣépè fáwọn èèyàn pẹ̀lú same èdè ọ̀rọ̀ tó wà ní voice yẹn náà tó fi ṣépè. Àbúrò ẹgbẹ́ ẹ̀ náà tó jọmọ ìyá Destiny Boy, òun náà jáde, ó confirm pé ọ Destiny ọkọ ẹ àti mummy òun jà, wọ́n ní misunderstanding, mummy òun dẹ̀ bínú sọ̀rọ̀ sí i. Kò sọ̀rọ̀ nípa voice yẹn. Àwọn tó ń bú yẹn Ló ń bú, ṣùgbọ́n ó confirm definitely nǹkan tóun náà sọ yẹ, ó back statement voice yẹ pé voice ìyá òun ni. Bí mo sọ bẹ́ẹ̀ o, nǹkan tó wà ní voice yẹn ni mo wí. Gbogbo ẹ tẹ bá fẹ́ máa gbọ́ mi, tẹ bá ń tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ follow mi, kẹ́ máa tẹ like. Mo promise yìí pé màá mú òdodo ọ̀rọ̀ yẹn wá fún yín. Àti ìmẹ́tò ní voice yẹn, màmá yẹn ti nú nǹkan, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n màmá yẹn òun náà ti filẹ̀kùn múra ẹ̀ lọ́wọ́ inú voice yẹn, torí nǹkan tó tún fi ṣépè fáwọn èèyàn, nǹkan tó fi tó sọ pé ó fi ṣépè fọmọ yẹn, inú ẹ̀ ló wà. Ọmọ ìyá yẹn náà tó jẹ́ ẹ̀gbọ́n fún Destiny, èyí obìnrin, òun náà jáde, ó ní Destiny àti mummy ń ní issue, wọ́n ní misunderstanding, mummy ń dẹ̀ bínú sọ̀rọ̀ sí inú fídíò tí mo wò yẹn o. Definitely òun náà ti back voice record yẹn. Ṣé ní gbogbo ẹni wọ́n fẹ́ bẹ ọgbọ́n yẹn jọ, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin fans, ẹ má jẹ́ ká fìbí sólóore, ẹ jẹ́ ká sì rí babaláwo ọba ẹ̀dùn yẹn bíi innocent báyìí. Ṣé rí kí babaláwo like ẹ̀, kó like Destiny, ìyẹn ò ní pé kó pa á. Ṣé rí gbogbo àwọn olórin, bó ṣe wù kán dàgbà tó, àti tó ti kú àti tó ń bẹ láyé, kò sí tán bá kọ́ bẹ̀rẹ̀, tán bá ń wá orúkọ, kò sí tí ò gba abẹ́ babaláwo kọjá. Ẹ wọ́n mú mi lóhùn, wọ́n má lè rí mi òun mú, ẹ lọ sí orí, ẹ lọ wọ, ẹ lọ jà àṣejẹ, gbogbo wọn ló máa ń gbàbẹ kọjá. Kán máa gbọ́ mi, kó wọn máa kó mi máa dùn létí wọn, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀. Kán gbọ́ mi, kán má lè lọ, kán rí mi kí n dàbí owó, kí n kán máa like mi, wọ́n máa ń kọjá ń bẹ̀. Tí wọ́n bá ti wá jẹ́ nǹkan tẹ́ fẹ́ jẹ́ tán, ló máa di pé aláàfáà máa di àfáàmù, á ní Alukurani ló mọ̀. Oní ti oníṣẹ́ òtò oní Kírísítẹ́nì, àwọn náà kọjá, gbogbo olórí mo sọ àti olórí ẹ̀mí, gbogbo wọn ti kọjá lábẹ́ àwọn oníṣẹ̀ṣe. Ìgbà tán dèèyàn tán, tí wọ́n rí pé àwọn ti wà níbi tán fẹ́ wà, lójú pé ogun wa máa ń sọ pé Alukurani ni mo gbẹ́kẹ̀lé, Bíbélì nìkan ni mo mọ̀. Kò sí ìtú ọ̀gbọ̀n kọjá, gbogbo wọn ló máa ń ní godfather. Ẹ má jẹ́ kóhùn mi há o, kí n má pẹ̀jẹ̀, ó máa gbé ogbó lórí kọjá ọ̀dọ̀ àwọn babaláwo. Ẹ Destiny kú sílẹ̀ ẹ̀ ní kò kú sílẹ̀ ẹ̀. Destiny ò kú sínú ilé bàbá yẹn, but inú ilé ẹ̀ ní incident yẹn ti wà tó terrible ní mọ̀ yẹn fi ní kó máa gbé lọ sí hospital. But on their way to hospital, clear to clear sí mi tí mo mọ̀, tí mo gbọ́ tó dẹ̀ sure, inú mọ́tò the Destiny Boy give up sí. Ṣùgbọ́n torí àwọn tó wà bẹ́ẹ̀, novice ni wọ́n, wọ́n mọ anything. Nígbà tí wọ́n máa gbé e wọnú ilé ni wọ́n confirm ẹ̀ fún wọn as to brought it dead to the hospital, ló fi wà bẹ́ẹ̀, ló fi embalm ẹ̀ síbẹ̀ níjọ́ kejì kó tó wọ́n fẹ́ gbé lọ sí ilé. Alẹ́ yẹn, Saturday yẹn, lọ́mọ yẹn ti kú, ni àbá yẹn náà ti mọ̀, ni màmá ti mọ̀, but they brought him dead to the hospital. Bẹ́ẹ̀ wọ́n kàn embalm ẹ̀ síbẹ̀ ni láti pé kí wọ́n ti lè gbé lọ sí Ayétòrò kó tó di pé ìjọba òkè ìyá Alhaji Pasuma fi give order pé nígbà tí wọ́n rí nǹkan tọmọ yẹn pọ̀, wọ́n yẹn bá sọ̀rọ̀ lórí nǹkan tọmọ yẹn pọ̀ lórí òkú òrùbó ti gbọ́ gbogbo ẹ̀, wọ́n ti pè wọ́n ṣàlàyé gbẹ fún mi. Babaláwo, ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ má ti máa bully babaláwo. Ẹ̀ṣẹ̀ kọ́ ni kó like ẹ̀, ó fowó mọ́ ni kò yẹ yín sí ibi tí yàrá rẹ̀ ti ń rí ìwòsàn, ibẹ̀ ló máa dúró sí. Ẹ jẹ́ kí ìjọba confirm, wọ́n á interrogate babaláwo. Then tí result bá jáde, then we are there, from there we are going to know what we have to start again. But ẹ babaláwo sílẹ̀ for now, torí tó bá kú sílẹ̀ babaláwo náà, ìpín tí kú bá ti báyàn nìyẹn ló máa pààyàn. Ìyẹn ò ní pé babaláwo yẹn fi ṣògo owó àbó òun ló pa á. Mùsùlùmí fi 10 million lọ sí Mẹ́kà, àwọn èèyàn, àwọn jàmọ́ tó ń lọ Mẹ́kà, wọ́n dẹ̀ kú sí Kaaba, wọ́n ló kú sílẹ̀ Ọlọ́run ni. Kírísítẹ́nì fowó ńlá lọ sí Jerusalem, wọ́n lọ sí Israel, wọ́n kú síbẹ̀ náà. Wọ́n bá dé, wọ́n ní wọ́n kú lọ́wọ́ Jésù, wọ́n kú lọ́wọ́ Ọlọ́run. Then èmi ò rí sí tó bá kú síbẹ̀ pé bóyá yẹn ló pa bẹ́ẹ̀, kò kú síbẹ̀ bẹ́ẹ̀, wọ́n gbé lọ hospital mọ̀ yẹn, ẹ máa gbé lọ hospital nígbà tàgbà rẹ̀ ò ká mọ́ bẹ́ẹ̀. Lórí nǹkan tó pọ̀, the next video mi lọ́la àbọ̀túnla, in 2 days time tí mo drop lẹ́ni èní tó jẹ́ Wednesday, máa drop video mi níjọ́ Friday. A máa sọ̀rọ̀ nípa nǹkan tó pọ̀, kí ló jẹ, kí ló pọ̀, ṣé poison ni? Ẹ máa gbọ́ lẹ́nu mi. Àwọn tó bá mi mọ̀ mí pé mi ò kì í parọ́, confam lọ́rọ̀ Abidjan bó ṣe rí.
Ta ló gbé voice yẹn jáde? Níbo ló gbà jáde? Ṣẹ́yọ kan ní voice yẹn ni? Ìyá yẹn ti deny, ṣùgbọ́n I need another evidence. Ṣùgbọ́n màmá fúnra rẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ pé èpè tó wà nú ẹ̀, wọ́n ti ṣẹ fáwọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọmọ náà ti sọ pé màmá àwọn àti Destiny Boy, wọ́n ní issue, mummy ó dẹ̀ bínú sọ̀rọ̀ sí i. Now definitely ó ti fara jọ pé èpè yẹn, voice yẹn, màmá yẹn ló ní, but ìyá ní kì í ṣòun. Ṣùgbọ́n dé mi lójú pé a ṣì máa mọ̀ òdo tó bá yá. In 2 days time, níjọ́ Friday, in 2 days time, ẹ máa rí fídíò mi. Follow me, please give a like kí fídíò kó lè rìn dáadáa. Ẹ bá mi share kọlọ́fà. Gbogbo abiyamọ, ẹni sun, ẹni fojú sunkún ọmọ wọn. Ẹrù tí wọ́n máa ń pé ẹ má gbé kanimọ́lé, wọn ò ní gbé kanimọ́lé o lágbára Ọlọ́run. Gbogbo ẹbí Adésínà pátá ti Destiny Boy tó ti jáde, mo kí yẹn kú rànjú. Ògo ọmọ ló jẹ́ nítòótọ́, ṣùgbọ́n lágbára Ọlọ́run, Ọlọ́run tó ní ọba ayé, Ọlọ́run tó dá Destiny tó gbà, yóò gbógo mi dìde. Brother mi Àkàmọ́ tó jẹ́ àbá Destiny, you are my friend, ọ̀rẹ́ mi ni, àti jọ̀wọ́ tipẹ́ láti bí 30 years ago. I know him very very well. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, brother mi Àkàmọ́. Ọlọ́run yóò rọ̀ yín lójú, yóò rọ̀ yín. Ẹ ṣé gan.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.